My father house. Ubu yongini.
ALF Yorùbá TV.
Ẹ tún jẹ́ máa padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé òun gẹ́gẹ́ bí ìṣe wa. Kó tó di àsìkò náà, á tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Lóòótọ́ ni àwọn agbébọn ti jí ènìyàn 8 gbé nílé ìjọsìn wa ní ìpínlẹ̀ Kwara o. Àjọ ilé ìjọsìn ECWA ti ìpínlẹ̀ Kwara, àwọn náà fi ìròyìn náà tán fi ìdí rẹ̀ múlẹ̀. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo ti tẹ àwọn Fúlàní agbébọn mẹ́ta tán rí nínú CCTV kámẹ́rà lásìkò tán jí arábìnrin kan gbé ní ìpínlẹ̀ Ondo ọ̀hún. Ọ̀run bínú, ayé ń bínú, erùpẹ̀lẹ̀ gan bínú, kódà omi tún ti bínú gbé àwọn báńdíìtì agbébọn tí kò dín ní 150, 150, omi ti gbé wọn lọ báyìí ní ìpínlẹ̀ Sokoto lásìkò tán gbìyànjú láti fòókè rajà lọ sọ́sẹ́ gẹ́gẹ́ bí ìṣe wọn. Ọ̀tá fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà ní àìsí ètò ààbò jẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, a sì gbọ́dọ̀ jagun rẹ̀ ká sì ṣẹ́gun ní àṣẹwọlẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Lágbọn tòṣèlú, ọdún 2027 súnmọ́ báyìí, bẹ́ẹ̀ lètò òṣèlú gbóná gidigidi sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Peter Obi ló ṣe àbẹ̀wò sí Rabiu Kwankwaso ní ìpínlẹ̀ Kano, gbogbo ìlú ló mì tìtìtì. Ìpànìyàn kò dáwọ́ dúró ní ìpínlẹ̀ Taraba o, ojoojúmọ́ ni wọ́n gbin ènìyàn bíi èbùsù. Àfi k'Ẹlẹ́dùmarè kó tètè bá wa dẹ́kun ìpànìyàn gbogbo ìgbà. Akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yín, ìkànnì wa ALF Yorùbá TV. Ìyá yín náà láti yà lárọ̀ tó tá a sì dáńtọ́ fún ròyìn ajá balẹ̀ ìtẹ́lẹ̀dùmarè tó fi rọ̀ wá lọ́rùn tó sì fi jíǹkí wa pé ká mọ́ mu wá sójú mọ́ mọ́wòrán ẹ̀yìn tẹ́jú olólùfẹ́ wa gbogbo gbà tí gbogbo àsìkò yóò máa jọ́ ẹnì kọ̀ọ̀kan wá ṣe lágbára lọ́wọ́ Elédùmarè. Àṣẹ tí ò sì ní wọ̀rọ̀ mi àyànfẹ́, bẹ́ẹ̀ ni kò ní wọ̀rọ̀ ẹ̀yìn tẹ́jú olólùfẹ́ wa náà lórí ìkànnì ALF Yorùbá TV. A tọrọ àforíjì lórí bí a ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣe ségesège lẹ́nu bíi ijọ́ mélòó kan sẹ́yìn. Ó nídìí, ó sì ní bó ṣe jẹ́. Àfi k'Ẹlẹ́dùmarè kó ràn wá lọ́wọ́ nílé iṣẹ́ ALF Yorùbá TV pẹ̀lú bá a ṣe ń gbìyànjú láti mọ gbé yín débẹ̀ ní gbogbo ìgbà. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù táwọn sì sọ lójú eégún rẹ̀. Lóòótọ́ ni àwọn agbébọn ti jí ènìyàn 8 gbé nílé ìjọsìn wa ní ìpínlẹ̀ Kwara o. Àjọ ilé ìjọsìn ECWA tí í ṣe ti ìpínlẹ̀ Kwara ó náà fi ìdí ìròyìn náà tí wọ́n fi múlẹ̀ o. Agbáríjọ àjọ ilé ìjọsìn ti Evangelical Church Winning All ECWA ní ìpínlẹ̀ Kwara náà ti fi ìdí ìròyìn náà múlẹ̀ báyìí wípé ilé ìjọsìn wọn tó bẹ ní Òró Àgọ́ ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn tí ń ṣe ìpínlẹ̀ Kwara ó ní ìkọlù ọ̀hún tó ti wáyé lánàá lásìkò tí wọ́n ṣe ìjọsìn èyí tí ń ṣe ọjọ́ 23 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí, níbi tá ti náwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún náà wọnú ilé ìjọsìn tá sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan. Ká má fọ̀rọ̀ gùn, níṣe ni wọ́n ṣe bẹ́ẹ̀ jí ènìyàn 8 gbé lára àwọn tí wọ́n wà nínú inú ilé ìjọsìn ọ̀hún. Lára àwọn ènìyàn 8 náà ó la tún ti rí ìyàwó ẹni tó jẹ́ olùṣọ́ àgùntàn nílé ìjọsìn náà tó pe orúkọ rẹ̀ ní arábìnrin Ọmọlé. Àmọ́ nígbà tí àwọn ẹ̀ṣọ́ aláàbò tó gbọ́ sí ìròyìn náà, àwọn náà ṣe bẹ́ẹ̀ gbìyànjú tó sì dóòlà ẹ̀mí ènìyàn 3 kúrò lákàtà àwọn oníṣẹ́ láabi ajínigbé náà. Nígbà tán ní márùn-ún wọ́n bẹ ní àkàtà àwọn oníṣẹ́ láabi agbébọn báńdíìtì tán jẹ́ àwọn olùjọ́sìn mẹ́jẹ̀ẹ̀jọ gbé. Àmọ́ o, níṣe ni àjọ ECWA ọ̀hún náà kó rojú sí ìròyìn náà tí wọ́n sì ṣe náà lẹ̀ wípé ó ti ń di gbogbo ìgbà táwọn agbésùmọ̀mí tí wọ́n wá ń ya wọ inú ilé ìjọsìn lásìkò yìí, tó sì ń pe ìjọba ìpínlẹ̀ Kwara láti tètè báwọn wọ ojútùú sí ìkọlù náà kírú rẹ̀ kó má bàa tún wáyé, àti rí dájú wípé wọ́n tún gba àwọn ènìyàn márùn-ún tó kù kalẹ̀ lákàtà àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti tẹ àwọn Fúlàní agbébọn mẹ́ta tán rí nínú CCTV kámẹ́rà lásìkò tó ń jí arábìnrin kan gbé ní ìpínlẹ̀ Ondo ọ̀hún. Ṣáájú ni a ti mú ìròyìn náà wá níbi ọ̀sẹ̀ 2 kan sẹ́yìn báyìí nípa fọ́nrán tó jáde lójú mọ̀mọ́wòrán CCTV kámẹ́rà ètò ń ṣe àfihàn bí wọ́n ṣe jí arábìnrin kan gbé ní agbègbè Ọ̀dá ní Àkúrẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Ondo báyìí o. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Àbáyọ̀mí Jimoh, Ó ti fìdí ìròyìn náà múlẹ̀ wípé àwọn ti ṣiṣẹ́ tọ CCTV kámẹ́rà ọ̀hún, táwọn sì ti rí dájú wípé wọ́n ti fi páńpẹ́ òfin mú àwọn mẹ́ta tán jẹ́ Fúlàní agbébọn tán lọ́wọ́ nínú ìjínigbé náà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló dárúkọ: Muhammadu Koro, Muhammadu Usman àti Musa Alhaji. Nínú ìtàn ni wọ́n tẹ̀ wọ́n nínú dáadáa báyìí láti rí dájú wípé àwọn tó kù wọn ò lọ láì jìyà ẹ̀ṣẹ̀ wọn náà. Ọ̀run bínú o, ayé ń bínú, erùpẹ̀ lẹ̀gán bínú, kódà omi ti bínú gbé àwọn afurasí báńdíìtì tó nǹka wọn kò dín ní 150 tó ti gbé wọn lọ báyìí ní ìpínlẹ̀ Sokoto lásìkò tó fẹ́ sọdá sókè lọ́hùn láti lọ́ọ́ ṣe bí ìṣe wọn. 150 àwọn agbébọn báńdíìtì 150 ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ bomi lọ báyìí látàrí wípé wọ́n ṣe bẹ́ẹ̀ gbìyànjú láti gun ọkọ̀ ojú omi kọjá lọ sí agbègbè míì tí wọ́n ti fẹ́ sọsẹ́ lágbègbè Sábóngídá tí ń ṣe ìpínlẹ̀ Sokoto ní ọjọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ tí a lò sẹ́yìn yìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ láti ọ̀dọ̀ Zagazola Makama, ó sọ bímọ wípé omi ọ̀hún ó ṣe bẹ́ẹ̀ tó yíjú padà sáwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún lásìkò tán wà nínú ọkọ̀ ojú omi, tọkọ̀ ojú omi ọ̀hún tó sì ṣe bẹ́ẹ̀ tó fẹ̀gbẹ́ lulẹ̀, èyí tí àwọn agbébọn ọ̀hún tí wọ́n jẹ́ 150 tí wọ́n tẹ̀rì sínú omi látàrí pé wọn ò lórí ọ̀fẹ́ láti wẹ odò náà ní àwẹ̀já, èyí tí wọ́n sì sọ dímọ̀ wípé kò sẹ́nikẹ́ni tó yè nínú àwọn ènìyàn tí wọ́n ṣe bẹ́ẹ̀ kóra wọn jọ sínú ọkọ̀ ojú omi ọ̀hún. Lẹ́yìn tí ìròyìn yìí jáde, inú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó dùn, bẹ́ẹ̀ ni wọ́n fò fáyọ̀ wípé a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè bẹ́ẹ̀dùmarè ṣe ń bínú sáwọn oníṣẹ́ láabi yìí, kí gbogbo ohun tí ń bẹ lórílẹ̀ alàyè náà kó máa bínú sí wọn, kó sì máa bá wọn jà, kó kọ̀yìn sí wọn, látàrí wípé àwọn náà wọ́n ń ṣe bẹ́ẹ̀ ba ilẹ̀ jẹ́ ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀tá fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà ní àìsí ètò ààbò jẹ́ o, a sì gbọ́dọ̀ jagun rẹ̀ ká sì ṣẹ́gun rẹ̀ ní àṣẹwọlẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣe bẹ́ẹ̀ fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni ó ń ṣe àlàyé ọ̀rọ̀ yìí lẹ́yìn tó ti ti orílẹ̀‐èdè UK tó ṣe àbẹ̀wò sí, tó ti ti ibẹ̀ dé. Ibẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ń sọ̀rọ̀ nípa àìsí ètò ààbò ní orílẹ̀‐èdè Nàìjíríà nínú ètò ni ó ń ṣe bẹ́ẹ̀ fa ìdàgbàsókè orílẹ̀‐èdè yìí sẹ́yìn, tó sì ń ṣe ìjákulẹ̀ fún orílẹ̀‐èdè Nàìjíríà nípa ìdàgbàsókè. Ó wà ní pàtàkì jù ní tí òun bá lọ sí orílẹ̀‐èdè UK, ó náà ní bí òun ṣe ṣe bẹ́ẹ̀ fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú àwọn aláṣẹ ní orílẹ̀-èdè ọ̀hún lórí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ kó irinṣẹ́ ìjagun ìgbógun ti àwọn agbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣe kó fún orílẹ̀-èdè yìí, bẹ́ẹ̀ tí wọ́n tún ṣe àtìlẹ́yìn èyí tí kò lẹ́gbẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà láti lè jẹ́rí àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí àti agbébọn tẹ́domi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà tán dàrú. Bẹ́ẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá ní ikú wa àjọkú ni, ààwẹ̀ wa àjọgbà, a gbọ́dọ̀ jọ ṣiṣẹ́ papọ̀ láti rí dájú wípé a ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí wọ̀nyí. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ fún wa ní fọ́nrán rẹ̀.
Insecurity is an enemy of development, progress, and prosperity. That's what insecurity is all about. And I'm glad you are all mindful of the challenge. To me, I can commit myself to further strengthen my contact, the network that is necessary. One of the major discussions in UK is equipment and support. I can report to you yesterday again, I had a lengthy discussion with Emmanuel Macron.
Ẹ káàbọ̀ padà. Ẹ tún já mọ́ sún sí ọwọ́ iwájú báyìí. Ó wá di lágbọn òṣèlú. Ọdún 2027 súnmọ́, bẹ́ẹ̀ ni ètò òṣèlú ń le sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Peter Obi ló ṣe àbẹ̀wò sí Rabiu Kwankwaso ní ìpínlẹ̀ Kano. Níṣẹ́ ni gbogbo ìlú ló ń rọ kẹ́kẹ́kẹ́ tó sì mì tìtìtì. Níṣẹ́ ni ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, èyàn Peter Obi, ló ṣe àbẹ̀wò sí Rabiu Kwankwaso tó náà jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú NNPP lọ́dún 2023 ní ìpínlẹ̀ Kano, ibi tí wọ́n ti jọ ní ìtàkùrọ̀sọ láti lè jọ ṣiṣẹ́ papọ̀ lágbọn òṣèlú pẹ̀lú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027 yìí. Níṣe ni àwọn olólùfẹ́ Rabiu Kwankwaso àti Peter Obi ni wọ́n túyàyà túyàyà jáde síta láti kí wọn káàbọ̀, wọ́n sì fi ìdùnnú wọn hàn lásìkò tí Peter Obi tó ń ṣe bẹ́ẹ̀ ní ìtàkùrọ̀sọ.
Pẹ̀lú àwọn ènìyàn ọ̀hún. Níṣe ni àwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà náà tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lágbọ́n òṣèlú báyìí wípé ǹjẹ́ ó ṣeé ṣe fẹ́gbẹ́ òṣèlú APC láti padà jáwé olúborí nínú ètò ìdìbò lọ́dún 2027 pẹ̀lú gbogbo àwọn ẹgbẹ́ alátakò bí wọ́n ṣe ń ṣiṣẹ́ papọ̀ fún ara wọn báyìí? Ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀rọ̀ òun làwọn ènìyàn ń sọ, ojú ọ̀tọ̀ọ̀tọ̀ sì làwọn èèyàn fi ń wọ̀rọ̀ wípé ẹgbẹ́ òṣèlú APC ó ṣeé ṣe kó tún padà jáwé olúborí pẹ̀lú gbogbo bí àwọn ẹgbẹ́ alátakò wọ́n ṣe ń ṣe akitiyan tó yìí. Bó ṣe wá lè wù kórí ọlọ́wọ́ bọ́tìnì wà, wọ́n fún wa ní fọ́nrán bí Peter Obi àti Rabiu Kwankwaso bí wọ́n ṣe dojúkọ àwọn olólùfẹ́ wọn ní ìpínlẹ̀ Kánò. Ẹ káàbọ̀ padà. Eléyìí náà la fi ṣẹnu wa ní dédé síbí fún ti àkókò yìí. Ìpànìyàn kò dáwọ́ dúró ní ìpínlẹ̀ Taraba o. Ojoojúmọ́ ni wọ́n gbin àwọn ènìyàn bíi èbùsù ní ìpínlẹ̀ ọ̀hún. Agbègbè tá a pè ní Chanchaji ní ìjọba ìbílẹ̀ Takum tí ń ṣe ìpínlẹ̀ Taraba àti agbègbè Tor Damisa tí ń ṣe ìjọba ìbílẹ̀ Donga ní ìpínlẹ̀ Taraba yìí náà ni ó ní ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi agbébọn ló ti ń wáyé, ní pàtàkì jùlọ tani wọ́n ń ṣe ìkọlù, wọ́n sì ń ṣekú pa àwọn ẹ̀yà tán jẹ́ ti TV ní agbègbè ọ̀hún. Bákan náà ni wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ilé ẹ̀kọ́ tán ti sọ di ahoro, ètò mú kí gbogbo ìlú náà kan dákẹ́ rọ́rọ́, tán sì ti bọ́ ọ̀pọ̀lọpọ̀ ilé jẹ́, tó ń kálukú sì ti fòókè rajà. Àwọn tí wọ́n kù nínú ìlú ọ̀hún náà ni wọn ò lórí ọ̀fẹ́ láti wá ibi kankan gbà lọ, àti wípé wọn ò ní jíjẹ mímu tí wọ́n fẹ́ lọ rèé dé bá níbi tó wù tí wọ́n ń lọ ọ̀hún náà ṣe gba kámú wà sínú ìlú ọ̀hún. Ẹ sì rántí wípé ó ti tó bí oṣù kan sẹ́yìn báyìí tá a ti mú ìròyìn wá nípa agbègbè Chanchaji ní ìpínlẹ̀ Taraba, níbi tá ti ní àwọn oníṣẹ́ láabi agbébọn wọ́n ti ṣe bẹ́ẹ̀ sọ ìlú náà di ahoro, táyì ti ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, pàtàkì jùlọ ilé ìjọsìn àti ilé ẹ̀kọ́ èyí tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ tán dojúkọ, tí wọ́n sì ń ba gbogbo bẹ̀ tí wọ́n ń bàjẹ́. Ní báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti fi ilé wọn sílẹ̀ o, wọ́n sì ti bẹ́sẹ̀ wọn sọ̀rọ̀, èyí tí ìjọba kò tí ì rí nǹkan kan ṣe láti bí oṣù kan lé sẹ́yìn tí wọ́n ti bẹ̀rẹ̀ wàhálà yìí ní ìpínlẹ̀ Taraba. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ tá a fi ṣẹnu wá dédé síbi. Akíníyàn wípé ṣe ọlọ́bẹ̀ ṣe ìtẹ̀bá wa jẹ́ ẹkú àìbínú jẹ́ títí dìgbà tá a tún jọ máa pàdé lórí ìkànnì LF Yorùbá TV. Eré àtayọ̀ láfi máa pàdé. Ẹ má gbàgbé láti bá wa like, ẹ bá wa comment, ẹ bá wa share. Tẹ bá sì tún lákìyèsí kan àbí ìròyìn kan tẹ fẹ́ pè wá sí ẹ, ibi tẹ́ ti lè bá wa sọ̀rọ̀ òun náà ní nọ́mbà tí ń bẹ lójú mọ́mọ́wò náà lórí ìkànnì WhatsApp wa. A sì máa ṣe bẹ́ẹ̀ fún yín lésì ní wàràǹṣeṣà. Eré àtayọ̀ látùjọ máa fi pàdé lórí ìkànnì LF Yorùbá TV tá a wọ̀ yìí. Aburú wa kiri ó tóbi kò ní mọ̀nà ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa o. Mo kí apí akó àmójúbà ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ owó, ọ̀sẹ̀ ọlá, ọ̀sẹ̀ ajé òní yóò jẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.
It's my father house. Ubu yongini. That's on mango.
ALF Yorùbá TV.
Burned down to ashes.
ALF Yorùbá TV.